Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bó jọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Mo gbé lánàá kí n lè ṣe show, but ọ̀rọ̀ obìnrin tó kù yẹn, mi ò mọ̀ rí o, àmọ́ mo ṣáà máa ń lójú around Ẹ̀gbin Ọ̀run kò jẹ́ kí n lè bọ́ta rárá, torí ìwé mímọ́ ṣáà sọ pé tá bá ń sunkún, táwọn èèyàn bá ń sunkún, ká bá wọn sunkún, tó bá dẹ̀ ń yọ̀, ká bá wọn yọ̀, kéèyàn má fi pè, kéèyàn má dàbẹ̀ ni péèyàn wà insensitive. So mo ṣe ní let me just kí n fi àná lẹ̀ fún. Láàárọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí opó ni mí, ẹ ṣàánú mi. Ẹ̀yin opó mi ni mí, ẹ ṣàánú mi. Ìjọ́ wo ni opó di certificate àbí qualification láti tọrọ owó àbí láti sọ wípé ẹ ṣàánú mi? Opó tó bá níṣẹ́ lọ́wọ́ kọ́kọ́ tó kú, kò yẹ kó máa tọrọ owó tọ́kọ bá kú. Mo fẹ́ lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn opó tó ń tọrọ owó lẹ́yìn tọ́kọ kú gan, wàhálà wọn ló pa ọkọ. Torí wípé tí ọkọ ẹ bá wà láyé, tó bá níṣẹ́ lọ́wọ́, ọkọ ẹ kú, kò ní sọ pé ó fẹ́ lọ tọrọ owó. Ẹ máa gbọ́ kó ni mí, ẹ ṣàánú mi, àwọn family ọkọ mi ò jẹ́ kí n ràn, jẹ́ kí n rìn. Ọ̀pọ̀lọpọ̀ yìí dẹ̀kẹ̀rẹ́ tẹ̀ ń tọrọ owó kó ni mí, ẹ ṣàánú mi. Ìgbà tọkọ yín wà, ọ̀pọ̀lọpọ̀ yín gò bọ́kọ tó kú gbé. Ìgbà tọkọ yín wà láyé gan, kò sí nǹkan kan tó ń ṣe. Ẹ wá joyè ọ̀bùrúkú ọkọ tìrọ̀ mọ́. Ìgbà tọkọ wà láyé, kò sí nǹkan kan tó ń ṣe fún yín, ẹ̀yin lẹ́ ń dágbé. Ẹ kódà gan, ẹ fọkọ lọ́kàn balẹ̀. Wàhálà wàhálà iṣẹ́ ṣíṣe ló pa ọkọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá níṣẹ́ lọ́wọ́, tó jẹ́ni tó ń rọkọ lọ́wọ́ tẹ́lẹ̀, ọkọ ò ní kú tán kó do oníbàárà sí gbòòrò, kó wá di nuisance, kó máa sọ pé kẹ máa ó tẹ̀ máa ń dùn lẹ́nu àwọn obìnrin kan. Ó pò ní mí, ọdún kẹrin tọkọ mi ti kú rèé, èmi nìkan ni, ẹ ṣàánú mi. Àwọn ọmọ ẹ àwọn family ọkọ mi, wọn ò dá sí mi, wọ́n gba gbogbo nǹkan kan. Family ọkọ ṣe máa ta sí ẹ? Èèyàn mélòó ló allow ọkọ ẹ láti help nígbà tọkọ ẹ wà láyé? Family wo ló gbà láti wá sílé yín nígbà tọkọ wà láyé? Ó gba ọmọ tó jẹ́ ọkọ ọkùnrin, ó gbà totally lọ́wọ́ àwọn family ẹ̀. Nígbà tí ọkọ bá kú, àsìkò tó máa ṣàtàwọn náà máa ṣe tiwọn padà fún ẹni. Nígbà tí o accept wọn, o accept wọn nígbà tọkọ ẹ wà láyé, o ò jẹ́ kí ọkọ ṣe fún ọkọ lówó, ò jẹ́ kó ṣe nǹkan kan fún wọn. O kọ̀yìn ọkọ sí family, o mú ọkọ mọ́ abẹ́ o torí ọkọ. Nígbà tọkọ kú, kí ló dé tó fi pé wọ́n fẹ́ kí ọkọ ti kú, ẹni tó so yín pọ̀ ló kú yẹn? Báwo náà ṣe máa accept ẹ? Báwo náà ṣe fẹ́ accept ẹ? Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ kí ń ronú, mo máa ní kẹ́ máa ronú ikú. Ẹ máa ń fi pé ayé tẹ̀ ń jẹ́ sí bó ṣe máa lọ títí títí nìyẹn. Tí gbogbo yín bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, ẹ rí wípé ẹ tọ́pọ̀lọpọ̀ yín bá ti fẹ́ ọkọ báyìí, ẹ máa mú ọkùnrin yẹn, ẹ máa kẹ̀yìn ẹ̀ sí àwọn family ẹ̀. Ẹ wá ìmí ọkùnrin á sọ fún ẹ pé má ṣiṣẹ́, wàá dẹ̀ fò dáhùn, ẹ ò ní ṣiṣẹ́ lóòótọ́. Ó ti gbàgbé pé ẹlẹ́mìí wọ́n tọ́jú ẹ̀mí yẹn pamọ́ sínú ayé ọkọ ẹ̀ ni wọ́n tọ́jú ẹ̀ sí yín lọ́wọ́. Anytime lẹ́ni tó tọ́jú ẹ̀ lè gbà á. Àwa kú tán, ẹ̀ wá di pé ẹ máa tọrọ. Àwọn obìnrin alálùbáríkà kan wà, àwọn kúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó wà lé ọkọ gan, opó ni wọ́n, torí àwọn náà ń dá nǹkan wọn ṣe. Mo ti sọ fún yín pé tó bá ti ń lọlé ọkọ, máa di ẹrù ẹ bẹ́ẹ̀ ni pé ọkọ yẹn ẹ̀ níjọ dalẹ̀. Máa di ọ̀rọ̀ tó òtítọ́ tó korò ni, máa di ẹrù ẹ. Bọ́kùnrin bá ní kó má ṣiṣẹ́, rò ó pé ọkùnrin yẹn wà ń bẹ̀ lẹ́ni ló ní kó má ṣiṣẹ́. Tí ò bá sí ń bẹ̀ lọ́la ńkọ́, kí ló fẹ́ ṣe? Tọkùnrin bá ń ṣe gbogbo ẹ̀ fún ẹ, rò ó wípé ọkùnrin tó ń ṣe gbogbo ẹ̀ fún mi yìí, kí ló ní tí mo lè fall back to tí nǹkan kan bá ṣe? Sórí tí ọkọ ẹ̀ ò bá ti sí ní category àwọn tí mo dárúkọ lánàá, Tẹ́dọ́lá, bàbá bàbá ọkọ ya, àwọn èèyàn kan tó lówó tá a rí láwùjọ, ọkọ bá ní kó má ṣiṣẹ́, o ò gbúdọ̀ sọ pé ò ní ṣiṣẹ́, o ò gbúdọ̀ lóò ní ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín opó ni yín kọ́kọ́ yín tó kú. Ẹ wá kẹ́kọ́ ni ẹ má wàá máa sọ bẹ́ẹ̀ fẹ́mi. Elisha la gbọ́ wípé ó ní kí kòlòbó òróró, kí obìnrin opó yẹn kó gather drum ẹ̀ jọ, tí kòlòbó òróró dẹ̀ fún. Ẹni tó bá ń wá oore, tó jẹ́ opó tí ò lè ṣiṣẹ́ àbí tí ò níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé wàhálà ẹ̀ ló pa ọkọ ẹ̀, kó pe Ọlọ́run Elisha, kó fi lọ kòlòbó òróró ẹ̀, kó pe Ọlọ́run Elisha. Èmi ò kì í ṣe Ọlọ́run, you understand? And ó wà irritating. Obìnrin tó bá ń tọrọ owó, tó ń fi pé opó ni mí tọrọ owó, ó mì pé kò níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ kọ́kọ́ tó kú. So wàhálà ẹ̀ wà lára nǹkan tó pa ọkọ. Wàhálà bùkátà ẹ̀ wà lára nǹkan tó pa ọkọ. Torí tó o bá níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, tí family ọkùnrin bá dẹ̀ sá fún ẹ, family ọkùnrin máa sá fún ẹ because o ò ní láárí gẹ́gẹ́ bí obìnrin, o ò wúlò, o ò jẹ́ kọ́kọ́ ẹ wúlò fẹ́ bí, o ò jẹ́ kó wúlò fara, àfiwọ́ nìkan ni. Wá ìtọ́ ṣe máa wá ṣe mọ́ ẹ nígbà tí ọkọ kú? Wá ìtọ́ ṣe máa ṣe mọ́ ẹ nígbà tọ́kọ kú? Èèyàn mélòó ló allow ọkọ ẹ láti help?
Family mélòó ló allow ọkọ ẹ láti súnmọ́? Èèyàn mélòó ló lè fọwọ́ sọ̀yà pé à true mi o, ọkọ mi mú láti push ọkọ mi pé kó ṣàánú àbúrò ọkọ mi? Èèyàn mélòó ló tọwọ́ ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yìí mọ tara ẹni nìkan ni. Ọkọ ọmọ tẹ́ ẹ bá lé lọ́dọ̀ ọkọ gan, ẹ gbàdúrà kó ṣe oríire, àfi ti yín nìkan. Òun lọmọ yín ò ṣe kí ń lọ àlùyọ, torí ọmọ tẹ́ ẹ bá ń lẹ̀, ẹ ní gbàdúrà kó ṣe oríire. Ẹ̀tọ́ ọmọ yẹn ẹ gbà lọ́wọ́ ẹ fi fún ọmọ tiyín, dèpòdépò wípé ẹ ní jẹ́ kọ́kọ yín kó ṣe mọ́ family. Ọkọ yín ò ní lè ràn family lọ́wọ́. Ọkọ yín á kú tán, ìwá ní family abandon. Of course wọ́n máa abandon yín. Tán bá tọkọ yín bá lógún tó pọ̀ gan, wọ́n á gbà lọ́wọ́ yín, torí pé àwọn ló tọ́ ọmọ wọn. Ẹ dẹ̀ jẹ́ kí wọ́n jèrè ọmọ yẹn. Àsìkò tọmọ wá jèrè ẹ̀, tọmọ yẹn kó o lè dájẹ́ ogún yẹn, torí àwọn ló tọ́ ọmọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín obìnrin, ẹ wicked. Ẹ gbà ti lọ́kọ báyìí, ẹ ní ẹ ti gbàgbé ibi tí ọkọ yẹn ti ń bọ̀. Ẹ ti gbàgbé pé ẹ máa bẹ́fọ̀n lábàtà, ẹ fẹ́ dọ̀bẹ lù. Ẹ mọ̀ bóyá omi ló mu yó, ẹ mọ̀ bóyá àgbẹ̀ ló jẹ yó. Ẹ ti gbàgbé ẹni tó tọ́ àwọn ọmọ yẹn. Ẹ sọ pé kó má, ẹ ní fẹ́ rí family, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, ìgbòyà ọkọ, ẹ ní fẹ́ rí. Ọkùnrin tó bá lọ gọ̀jọ́, ayé ẹ ti bàjẹ́. Tó bá gọ̀, tó lọ gẹṣin obìnrin, tó fẹ́ ọkọ tó tóbìnrin sórí ijó, tóbìnrin bá tiẹ̀ ti sọ lẹ́jọ́ ẹ pé tó àbúrò ẹ wálé, kódà kó jẹ́ worst of your àbúròs, kó wá wálé, kóbìnrin máa ní àbúrò ẹ̀ kíní kan, gbaná ojú ẹ̀ gidi, kó ṣe èpè tó bá wà lẹ́nu ẹni kó ṣẹ́ fún. Tóbìnrin bá ti lè complain lórí àbúrò ẹ̀ tó ń wálé, àbí ẹ̀gbọ́n ẹ̀ tó ń wálé, àbí kíní kan tó ń wálé, tí kì í ṣe pé personal ẹ̀ṣẹ̀ tí wọ́n ní fún, but tóbìnrin fẹ́ máa try láti máa block àwọn kọ̀ọ̀kan from seeing you, gbaná ojú ẹ̀ gidi ni. Ọkùnrin ò gbúdọ̀ gentle jù o. Tó bá gentle jù, àwa obìnrin á fi ìlọkulọ̀ lọ ẹ, á mú ẹ lọ́bọ̀ọ́. A lè ní kó kẹ̀yìn sí ìyá ẹ̀ gan nítorí selfish interest tiwa. A lè ní kó kọ̀yìn sí ìyá ẹ̀, a lè ní kó má fẹ́ ráwọn àbúrò ẹ̀ sójú. Gbaná ojú ẹ̀ tóbìnrin bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀. Ọkùnrin ò gbúdọ̀ gọ̀ jù, ó gbúdọ̀ rìn dì jù. Àwọn orí ẹ̀ ó láti sọ lórí débi wípé obìnrin kó tó sọ àwọn nǹkan kan fún ẹ, kó tó fi àwọn nǹkan kan lọ ẹ, á máa rò lọ́kàn pé ṣé kí n sọ àbí kí n má sọ? Kí ni máa bá lẹ́nu ẹ̀? Kí ni, ṣé kí n sọ àbí kí n má sọ? But tí wọn náà bá ti lọ, tó ti lọ tẹ́ ọ̀rọ̀ family ẹ̀ síwájú obìnrin, tó ti ń sọ pé ẹ̀gbọ́n mi ṣe báyìí, ẹ̀gbọ́n mi ṣe báyìí, á pùṣẹ àwọn, òun ló máa sọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó máa wálé àtàwọn tí ò ní wálé. Jẹ́ kóbìnrin máa rò pé ṣé kí n bá sọ. Má tiẹ̀ fún ní chance ẹ̀ rárá láti bí ẹ sọ̀rọ̀ family ẹ̀ pé káwọn kan má wálé, torí wèrè lọ́pọ̀lọpọ̀ nu wọn o. Tó bá fún wọn ní mile, ó bá ọ̀pọ̀lọpọ̀ nu wọn, wèrè ni. Má jẹ́ kí obìnrin kankan sọ fún ẹ pé àwọn àbúrò ẹ kan, kí ló dé tí wọ́n ń wá kinní kan, ẹ̀wọ̀n ẹ̀gbẹ́ ẹ̀ kan, kí ló dé tí wọ́n ṣe kinní kan. Gbaná ojú ẹ̀ gidi, kó ti wèrè bọ́lẹ̀ fún gidi ni. Ẹ̀yin opó, opó ni mí, Ọlọ́run ṣàánú mi. Ẹ lọ bọ́ Ọlọ́run Èlíṣà. Ṣé Nénéfì àbí náà ní Ọlọ́run ni Jésù ti jí ọmọ opó dìde? Ẹ lọ sílùú yẹn. Opó tó bá ti ń tọrọ owó, tó ti fi kíní jẹ qualification àti tọrọ owó, òun wà lára àwọn tó pa ọkọ ẹ̀. Wàhálà ẹ̀ ló pa ọkọ ẹ̀, torí òun láti níṣẹ́ lọ́wọ́. Pàápàá family akọ̀yìn sí ẹ tó o bá jẹ́ kọ́kọ́ ẹ wúlò fún family. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá ti délé ọkọ báyẹn, máa ti bẹ̀ pa fún family ni. Ẹ fẹ́ fẹ́ family mọ́kọ, ọkọ àwa kú tán, ẹ wá ní kí family. Of course, tọkọ ẹ bá ní property tó pọ̀, ò ní dájẹ́, torí o ìwọ kọ́ ló tọ́ ọmọ yẹn, àwọn èèyàn ló bẹ́ẹ̀ tọ́. Ó dàgbàlagbà ní tí wọn ò bá rí tọ́. Àìmọye ọmọkùnrin tí wọn ò rí tọ́, tí ò tiẹ̀ rè, tí wọn ò rí tọ́ débi tó fẹ́ ní ìmọ̀nì àti sọ́pọ̀ òun fẹ́ ní ìyàwó. Tí family ò bá rí ọmọ tọ́, ọmọ tó ń rí tọ́ gidi ló ń ronú àti fẹ́ yàwó. So tí family ò bá rí ọmọkùnrin tọ́, o ò lè jókòó kó sọ pé ó fẹ́ mu lọ fẹ́ lọ fẹ́. Ṣé o lè fẹ́ wèrè? Ṣé o lè fa síwín? Ṣé o lè fọ́ mu gbó? Ọmọ tí family tọ́ tó yàn tó yanjú débi pé ó ń gbéyàwó, tí ìwọ wá dé gẹ́gẹ́ bí ìyàwó ọ̀sán kò orúkọ tó wá fẹ́ gbà lọ́wọ́ family, ọmọ yẹn wá kó wá sọ pé kí wọ́n á fìtìná tì ẹ́, ò lè dájẹ́ ogún yẹn torí ìwọ kọ́ ló tọ́. Gbogbo ẹ̀yin opó, Ọlọ́run ṣàánú mi, ẹ lọ yíwà padà. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà nílé ọkọ tẹ́ kì í fẹ́ rí family, ẹ máa rò wípé njọ́ tẹ́lẹ̀ mi bá gbà ẹ́ jẹ̀yà ẹ̀, ìgbà yẹn náà máa fìyà yẹn jẹ yín. Mi ò gbàdúrà kọ́kọ́ yín kú o, bọ̀ ẹ jẹ́ ìyá ẹ̀. Ẹ̀yin tẹ́ mọ tara yín nìkan nílé ọkọ, Tẹ́ ẹ fẹ́ kí ọkọ yín tó ti fẹ́ yín tán, tẹ́ ti ní ẹ fẹ́ rí ìyá ọkọ, ẹ fẹ́ rẹ́gbọ́n ọkọ, ẹ fẹ́ bá búrò ọkọ, ẹ jẹ́ ìyá ẹ. Ìwọ ọkùnrin náà, ó gbúdọ̀ gọ̀ jù. Má fún obìnrin ní chance láti sọ fún ẹ wípé kò kẹ̀yìn sáwọn ẹbí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Má fún wọn ní, tó bá fún wọn ní chance gẹ́gẹ́ bí ọkùnrin, ọmọ àlè ni ẹ. Tí ìyá ẹ bá jàjẹ́, tí bàbá ẹ bá jàjẹ́, kò gbẹnu ìyàwó ẹ. Tábúrò ẹ bá burú, kò gbẹnu ìyàwó ẹ. Tí o bá ti ń jókòó, tí ìyàwó bá ti ń sọ orú ẹ̀ fún ẹ, o ò kì í ṣọkùnrin. Shabarikolo.com. Ẹ káàárọ̀. Mi ní kẹ́ má ṣe show fún mi o. Ṣe mọ̀ pé live tèmi ò depend lórí Facebook? Èmi ti ń lọ bí iṣẹ́, iṣẹ́ ti yá.